Though kí tó lọ ka music, mo ti máa ń bá àwọn olórin ṣiṣẹ́. Mo ti wà ní music industry for like 33 years professionally. Ṣé mo 33, that's 33.
How many years?
Like you said, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ibi tí wọ́n ti wá ò matter, nǹkan tí wọ́n fẹ́ fi yẹn ṣe òun ló matter. So now I can proudly say I am from the Ijomu part of Ikorodu and I grew up in that place and I am a good product. We grew up in that place. Àwọn oríṣiríṣi ẹ̀ka wọn máa dárúkọ sí. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà tí wọn ò ní inú dídùn nínú ìgbéyàwó tán wà, nítorí pé ó pè wọ́n kán wà nínú ìgbéyàwó ju pé kí wọ́n achieve destiny lọ? Èmi dẹ̀ believe kó pè mí kémi achieve destiny ju kí ó dá o kí méjèèjì ṣiṣẹ́ pọ̀ bọ́ tí méjèèjì ò bá ṣiṣẹ́ pọ̀. Sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú ìgbéyàwó bẹ̀ bọ́ inú wọn ò dùn, ọkọ wọn ò mọ̀ pé inú wọn ò dùn sáwọn. An excuse. Your life is in your own hands now. What are you doing about it? There are many industrious people from Ikorodu. Is that ṣé irú group yẹn lẹ́yìn fẹ́ belong sí, àbí àwọn tó máa sọ pé Ìkòròdú? Máa sọ fáwọn èèyàn tó máa sọ pé àwọn Ìjẹ̀bú ṣe kíní kan, àwọn Ìkòròdú. No, ọmọ Ìkòròdú lèmi and I'm an excellent minded person. My life shows it. Life that inspires me. My own story, other people's stories. Nǹkan tí àwọn èèyàn go through. Dẹ̀ tí bá ń wo film, èmi number one fan Nollywood. Èmi rèé, Yorùbá Nollywood. I love them, like, because there are stories that they put down tó máa jẹ́ kí wọ́n ronú. Mẹ́kẹ́ so irú nǹkan báyìí ṣẹlẹ̀ láyé. Really, Olúwa, why tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ and.
Kájọ máa ṣàríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin. Agbóyìndé, ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn tó lárinrin, ètò Adédoyin.
Ayinlelelelelele. Ẹ wá nǹkan fìdílé tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ wá nǹkan fìdí tì bóyá kárí ètò tó gbà yìí lágbèdè. Torí ta bá lọ tán kó má darí yànjiyàn o, bóyá jájọ wo ètò Adédoyin. Ẹni tó ń roko tó ń rodò, bóyá bóyá o, ẹ̀yin sẹ́ńbẹ́ nílé, ẹ wá nǹkan fìdílé. Ètò Adédoyin ti gorí afẹ́fẹ́. Mo ní ta bá lọ tán, ó lè lọ ká yín lára. Wérewére kájọ wo ètò Adédoyin o. Ẹ wá nǹkan fìdílé tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ wá nǹkan fìdí sí bóyá kárí ètò tó báyìí lágbèdè. Torí ta bá lọ tán kó má darí yànjiyàn, bóyá kájọ wo ètò Adédoyin.
Ṣọlá Allyson Ọbáníyì jẹ́ ọ̀kan pàtàkì olórin ìṣípayá, olórin ìfẹ́ àti akọrin ẹ̀mí. Orin ìfẹ́ tí àkọlé rẹ̀ ń jẹ́ Èjì Òwúrọ̀ ló gbé ìràwọ̀ Ṣọlá Allyson jáde. Orin tó jẹ́ pé àpilẹ̀ṣe fún eré àgbéléwò tákọlé rẹ̀ ń jẹ́ Èjì Òwúrọ̀ tí kìí ṣe òun gan ló kọ ọ́. Ìlú Ìkòròdú Ọ̀gá ni wọ́n ti bí Ṣọlá Allyson, tó sì bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ lọ́dún 2003. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ilé ìjọsìn, àwùjọ ìfẹ́, àkànṣe ètò ni Ṣọlá Allyson ti máa ń kọrin fáwọn olólùfẹ́ rẹ̀. Àwọn ohun tó jẹ́ kó tayọ ní ọgbọ́n ìkọ orin sílẹ̀ tí ó máa ń gùnlé lóòrèkóòrè. Orin tó gbàgbóró kan tó fi ṣe móríyá fáwọn obìnrin tí àkọlé rẹ̀ ń jẹ́ Obìnrin ni Mí ló ń jẹ́ kí àwọn olóye máa wo ìràwọ̀ akọrin Ṣọlá Allyson bíi ajìjàǹgbara tàbí àwòkọ́ṣe fáwọn obìnrin adúláwọ̀. Ẹ bá wa kí Ṣọlá Allyson Ọbáníyì káàbọ̀ sórí ètò Adédoyin.
Kó dùn ún wò ǹsọ́ bá lọ bàbá rẹ̀ ọmọ oríwú aṣàlẹ̀ gẹ́gẹ́. Ìwọ
Àwọn ọmọ kò jẹ́ ọ̀gá.
Ọmọ ìlú kú mẹ́dẹ̀mẹ́dẹ̀ lẹ́ẹ̀mọ́rún mọ́lẹ̀ àfẹlẹ̀jà ọmọ aṣáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀ oríṣà.
Ìgbà tẹ́ ẹ gbọ́ oríkì yẹn, kí ló wá sí yín lọ́kàn?
Orí mi ń wú ni actually.
Nítorí Ọmọ Ìkòròdú ọ̀gá.
ọmọ Ìkòròdú ni mí náà. So, ó jẹ́ kí n máa feel good.
Ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ irúmọlẹ̀ àfẹlẹ̀jà, ọmọ aṣá wọn ní póríkì póríkì ẹsẹ̀, òòṣà kòdó òpè méjì, àfẹ̀lùkú mẹ́dẹ́mẹ́dẹ́.
Èmi nìyẹn.
It's always a pleasure to have you on the show.
It is always a pleasure to sit down with you. The beautiful you.
Thank you. I know how busy. Huh. Tọ́n bá ní èèyàn busy, as in all round, from January 1st till December 31st. That's how busy your schedule is. How do you cope?
Well, I cope because I have to cope. Because it's my work, because it's my destiny, it's my calling, it's my ministry.
Ẹ dẹ̀ ní láti ṣe.
It's life, mo dẹ̀ láti ṣe. Because nǹkan tí èèyàn bá ti mọ̀ wípé nǹkan tí ẹlẹ́dàá èèyàn fẹ́ kéèyàn ṣe nìyẹn. Téèyàn dẹ̀ ń ṣe, téèyàn dẹ̀ ń rí pa ẹ̀. Èèyàn á máa ṣe náà ni ó dẹ̀ bó ṣe ń jẹ́ ìbùkún fáyé ló ń fèmí náà láyọ̀. So
Bó ṣe ń jẹ́ ìbùkún fáyé ló ń fún ẹ̀yin náà láyọ̀.
Bẹ́ẹ̀ni.
Wow. Òǹkọrin ni yín. Wọ́n ní ewúrẹ́ tó wọlé tí ò kágò, kí náà fi ṣe? Wọ́n so ni. Ẹ Ọlọ́run wà ní jẹ́ káyé so àwa.
Àmín.
Mo fẹ́ kẹ́ ẹ fi orin being Ṣọlá Allyson, mo fẹ́ kẹ́ ẹ fi kí àwọn èèyàn káàbọ̀ sórí ètò Adédoyin.
Irú orin wo màá wá kọ báyìí?
Èyí anyone, kò sí orin wo ló jáde lẹ́nu yín tán tẹ̀wọ́ gbà?
Okay o, bá mi ṣòtítọ́, mo fẹ́ ọ tòótọ́. Bá mi ṣòdodo. No, let me sing obìnrin. Obìnrin ni mí, mo pé lọ́lá. Obìnrin ni mí, má rìn má ṣoge. Má rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, má tún ṣapá gẹ́ngẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ èmi ni. Èmi láńgẹ́lì ọmọ Elédùmarè ló mọ̀ mi. Èmi nìyá kó wá ẹ̀kẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá mo dúpẹ́. Kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀.
Ọlọ́run ẹlẹ́dàá aṣèyí òun, aláṣẹ láyé, aláṣẹ lọ́run, kò ní fi wá dára tí òun wá.
Àmín.
Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Adédoyin Kúkọ̀yí ló ń kí yín pẹ̀lú Ṣọlá Allyson sí orí ètò Adédoyin.
Bẹ́ẹ̀ni.
Aunty Ṣọlá, a lot of people are looking up to you. They want to hear your story. Ìrìn àjò orin kíkọ. As far as I know, bàbá yín ò ń ṣe olórin.
As far as you know, you know actually.
Màmá yín ò kì í ṣe olórin. Ṣé mo for me to say as far as I know, as in mo mọ̀ yín láti báyìí.
You know, Ayé Brown.
You know, báwo ni ẹ ṣe discover talent yẹn? How or when did the journey actually began for you?
Well, mo discover talent mi, not like I set out to discover my talent. I mean, it just happened. Mo máa ń sọ wípé music chose me. Music, orin kíkọ ló yàn mí.
Ẹ̀yin kọ́ lẹ yàn.
Èmi ò deliberately sọ pé okay, mo fẹ́ máa kọrin. Mo kàn mọ̀ wípé ṣá màá jẹ́yàn tó máa tan ìmọ́lẹ̀ fún ìṣẹ̀dá. So bó ṣe máa ṣẹlẹ̀ mi ò mọ̀. But kan tí mo rántí ni wípé nígbà tí mo wà ní primary school, tá a máa ń ṣe cultural dance, tá à ń ṣe nǹkan kan bẹ́ẹ̀, èmi wọ́n máa rí mi bẹ̀. Nígbà tó dé ìyá, ilé ìjọsìn ni púpọ̀ ní wa ti máa ń bẹ̀rẹ̀ tí bá lọ sí, even ìgbà tí mo a bí mi nídìílé mùsùlùmí láti bí mi. Nígbà tí mo wà nílé kéwú, bóyá ọmọ kékeré, bóyá wọ́n fẹ́ ṣàṣàlátù, wọ́n ní láṣà ṣe nǹkan kan ṣá, ẹ máa rí mi bẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ primary school tó ń ṣe cultural dance and all of that, ẹ máa rí mi bẹ̀. Nígbà tó wá yá tí mi fúnra mi wá yàn pé ẹ̀sìn ìgbàgbọ́ ni mo fẹ́ ṣe, tí máa ń lọ church, even kó tó dìgbà yẹn, bóyá ọ̀dọ̀ mo gbé lọ́dọ̀ oríṣiríṣi àwọn èèyàn tó máa lọ sí church, máa tẹ̀lé wọn lọ. Ibi tí ó wù mí láti máa wà ní ẹgbẹ́ akọrin. So àwọn èèyàn máa sọ fún mi pé ìwọ ọmọ orin ló yẹ kó kọ́, màá kàn máa wò pé bóyá mò ń gbálẹ̀ àbí mò ń fa bọ́ àbí màá ṣáà máa kọrin. But ìgbà tí èmi gangan wá mọ̀ fúnra mi wípé ṣé orin ni mo fẹ́ ṣe, mo wá lọ sí school.
Láti lọ kà nípa, because mo believe pé talent is never enough. Mo believe pé nǹkan kí nǹkan tí èèyàn bá fẹ́ ṣe, tí èèyàn bá tiẹ̀ ní ẹ̀bùn ẹ̀, kéèyàn fi ìmọ̀ kún.
Ìmọ̀ kún.
So mo wá lọ ka music. Although kí n tó lọ ka music, mo ti máa ń bá àwọn olórin ṣiṣẹ́. Mo ti wà ní music industry for like 33 years professionally. Ṣé mo 33, that's 33 ọdún.
How many years? Wow. Ó ní mẹ́ta.
So but ṣe mọ̀, tí èèyàn bá ń ṣe backup singing, tí èèyàn ń ṣe signature tunes, kò sí àwọn èèyàn tó máa ń mọ̀yàn until nígbà tó wá di film Bímbọ́ Oshin ní 2003, Èjì Òwúrọ̀, tí mo wá ṣe soundtrack yẹn, tí executive producer àwọn Mr. Ọláìbírúnkẹ́ wá feel pé, ah, pórin yẹn, they are too big láti fi sílẹ̀ sínú soundtrack film, pé ká lọ sí studio, ká lọ ṣe kó wá di album.
Jáde.
So ìgbà yẹn gangan ní ìpele tèmi máa dúró sí fúnra mi tẹ́lẹ̀ dá wá fi fún mi.
Ló ti bẹ̀rẹ̀.
So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn ṣá, in a nutshell.
Now, ní as at that 2003, ṣé ẹ ti marry?
Ó kù díẹ̀ kí n marry gbà yẹn.
Ọkọ yín dẹ̀ gbà yín láàyè, àbí olórin làwọn náà? Because a lot of times ẹ rí àwọn méjì tí wọ́n ń court, á ní nǹkan tí talent tí mo ní career path tí mo fẹ́ choose ni. Ọkùnrin yẹn tó bá wọlé, ó lè ní, "Ah, láíláí, mi ò gbà." Nǹkan mi ló máa wá ṣe. Hardly lẹ máa rí ọkùnrin àbóbìnrin tó máa support ara wọn nídìí iṣẹ́ tó ń ṣe. Báwo ni tiyín?
Ẹ èmi ti ń ṣiṣẹ́ yẹn tipẹ́. Nǹkan tí mo gbọ́njú mọ̀, iṣẹ́ tí mo gbọ́njú mọ̀ láti máa ṣe nìyẹn. Then ọkọ mi tó jọ̀rẹ́ mi gbà yẹn tá àti ìfẹ́ra wa, ó mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Another thing tí èmi rí sí nǹkan tẹ́ sọ yẹn ni wípé a kì í ṣe òtítọ́ pẹ̀lú ara wa, a kì í fẹ́ra wa nítorí a nífẹ̀ẹ́ ara wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń fẹ́yàn nítorí òkè mo rí ó máa da fún lèmi, especially àwọn ọkùnrin. Ó máa ṣẹlẹ̀ sóbìnrin náà, but tọkùnrin là ń sọ nítorí obìnrin lèmi. Ó máa da fún lèmi, àwọn ọmọ tó máa bí, ó máa lè bá mi fọṣọ, á lè bá mi ṣe, màá mi máa like ẹ̀ and all of that. But nǹkan tí mi máa ń sọ fún àwọn ọ̀dọ́ ni pé tẹ́ bá fẹ́ fẹ́ra yín, ẹ fẹ́ra yín nítorí kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ̀ ń lọ. Ẹni tí rìn ẹ jọ ọ̀nà ibi tí èèyàn ń lọ ló yẹ kéèyàn fẹ́. Ìrìn ọkọ mi náà jọ ọ̀nà, kò kí ń ṣe olórin o, ṣùgbọ́n inú ẹgbẹ́ akọrin la ti pàdé, but kò kí ń ṣe olórin. He's musically inclined, but he doesn't practice music. So tó kò lè wá fẹ́ irú iṣẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà tí wọn ò ní inú dídùn nínú ìgbéyàwó tán wà, nítorí pé ó pè wọn kán wà nínú ìgbéyàwó ju pé kí wọ́n achieve destiny lọ. Èmi dẹ̀ believe kó pè mí kémi achieve destiny ju kí n ó dá o kí méjèèjì ṣiṣẹ́ pọ̀, bọ̀ tí méjèèjì ò bá ṣiṣẹ́ pọ̀. Sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú ìgbéyàwó bẹ̀, bọ̀ inú wọn ò dùn. Ọkọ wọn ò mọ̀ pé inú wọn ò dùn sáwọn.
Wọ́n ṣà ń ṣojú ayé.
Ọkọ wọn ò mọ̀ wípé ẹlẹ́dàá obìnrin yẹn kò fi sábà dunnú sí wọn, nítorí kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé kò síṣẹ́ tí wọ́n bá ṣe yẹn máa gòkè náà. Tó ń gbà tó wá fẹ́ máa ṣe, ẹ wá sọ pé ẹ fẹ́ nítorí but bí society wá ṣe rí, ọkọ lọ lórí aya, nǹkan tí ọkọ bá sọ. But ọkọ mélòó ló ń ṣe lórí aya tí ayọ̀ ní tòótọ́ wà nínú ìdílé yẹn? Ọ̀rọ̀ ìgbéyàwó, marriage of ẹlẹ́dàá ni, spirit méjì ló marry. Tẹ wá sọ pé ẹ wá dalẹ̀ ni, ìdalẹ̀, I mean, ọ̀dà bí ìwà ọ̀dàlẹ̀ ni. Ẹ ti mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn, ẹ wá sọ pé kó má ṣe nǹkan tẹ́lẹ̀ dà ìfẹ́ kó ṣe ni, ẹ wá ní kó má ṣe. Imagine tọkọ mi bá ní pé kí n má ṣiṣẹ́ yìí, irú ayọ̀ máa frustrate life ẹ̀ náà, but máa sì jẹ́ ìyàwó ẹ̀ bó máa frustrate life ẹ̀. Ibi tí àwọn orin yẹn ń gbà wá yẹn, tí ò bá ráyè jáde, á gba bòmíì náà tó máa fi.
Tí ò dẹ̀ lè dùn máwọn náà nínú.
Kò ní dùn máwọn, bọ́ wọn ní mọ̀ nǹkan tó fà á. Ẹ wá rí gbogbo àwọn iṣẹ́ tí Olúwa ń lò mí fún, ìmọ́lẹ̀ tí Olúwa ń fi mí tàn, ṣé inú Olúwa máa wá dùn sẹ́ni nǹkan tó máa dí mi lọ́wọ́? Nǹkan tẹ́mi gbàgbọ́ pé yẹ ká ní ni ká marry ara wa ní tòótọ́. Kò ń ṣe pé society wọ́n sọ pé kinní kan tí obìnrin tó bá ti lógo àbí kinní kan kò ń gbélé ọkọ. Ta ló sọ bẹ́ẹ̀? Níbo náà kọ́ sí? Ẹsẹ̀ fáwọn ló sọ bẹ́ẹ̀? Níbo ló wà nínú Bíbélì? Nínú Quran, bó náà kọ́ sí? Kẹjẹ́ ká rí ṣẹ́gẹ̀tì kan tí mo sọ. So oníkálukú wa gbọ́dọ̀ fẹ́ irú ara wa. Èmi ní àǹfààní láti mọ irú ara mi tí mo jẹ́. Mo dẹ̀ ní àǹfààní nígbà tí mo fẹ́ ọkọ mi, mo yàn án nínú àwọn tó wà nínú àwọn ṣe àwọn kí tí wọ́n bá jọ ọmọge, eléyà wa máa tọ́jú ẹ, eléyà wa máa ṣe kíkan. Mo yàn án, kò wá likely pé òun ni màá fẹ́, because I mean, ẹni tó lè fowó tọ́jú mi gan ó wà, ẹni tó lè ṣe nǹkan mi tó máa ní industry wa tó máa help mi ó wà. But mo wò ó pé ẹni tó jọ ibi tí mò ń lọ, a lè má rí gbogbo ẹ̀ tán sí, but ẹni tó jọ ibi tí mò ń lọ, òun ni mo yàn. So àwọn ọkùnrin nílé, ẹ má jẹ́ ká disturb àwọn ìyàwó wa ipe àbí àwọn ìyàwó yín ipe kọ́ má ṣiṣẹ́ tẹ́lẹ̀ dà yàn wọ́n fún. Nǹkan tó kàn yẹ ká ṣe ni pé ká fẹ́, má sọ fún àwọn ọ̀dọ́, don't marry Personality and chemistry. Marry values and character.
Values and character.
Bẹ́ẹ̀ni.
Very important. Inspiration. How does it come? Your genre of music. Ṣé tẹ bá sùn lẹ máa wò pé, ah, wọ́n ti gbé wá gbẹ̀gẹ́, àbí tẹ bá rìn ní títì, àbí tẹ bá wo àwọn films? How does all of this, how does it come to be one tí ẹ fi ń gbé àwọn orin tí ó mú ọpọlọ jáde tí ẹ fi ń gbé wá?
Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa fún, I mean, irú ẹ̀dá tí wọ́n jẹ́ kí n jẹ́. Èmi, naturally, I'm an introvert and I'm satisfied with it. I am totally happy with who I am. Ó kàn yẹ pé béèyàn ṣe ń dàgbà ṣe pẹ̀lú iṣẹ́ téèyàn ṣe, èèyàn á máa kọ́ ńgbà tí èèyàn máa tó bá ṣe gbogbo time yẹn máa lo energy gan, ẹ máa di àfi agídí ṣe ni. Tí má ti ráyè kúrò bẹ́ẹ̀ bá máa ṣe.
Ah, mo bọ́, mo bọ́.
So bí ṣe máa ń dá wà yẹn, ó máa help me láti tètè catch signals, inspiration tó bá wá. So àwọn orin mi máa ń gbà ni. Mi kì í jókòó pé nísìnyí, okay, orin obìnrin ló yẹ kí n kọ́ sìn, orin ọmọ ló yẹ kí n kọ́ sìn, àbọ̀ mo máa ń gba orin mi ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó kàn máa wá sọ́kàn mi. Ó kàn máa wá sọ́kàn mi níbi in my place of being alone. Tó ṣe máa ń ṣiṣẹ́ fèmí nìyẹn. Ẹlòmíì níbi tí gbogbo èrò wà ló máa ń work fún, but gbogbo wa ní láti mọ nǹkan tó work fún wa. Bóyá àgbà tí mo wà ní kékeré, torí mo máa ń dá wà, wọ́n máa ń sọ pé èmèrè ní, ó ṣe máa dá wà, wọ́n á nà mí, wọ́n á sọ pé kí ni kò bọ́. Ṣé mo, a ní láti understand àwọn ọmọ wa, irú ìṣẹ̀dá tó jẹ́ tí wọ́n ní. So èmi, nígbà tí mo ti discover pé èèyàn bẹ́ẹ̀, mi ò gbà ẹ̀kọ́ máa ń tà láti force pé kémi náà tiẹ̀ máa bá àwọn èèyàn ṣeré, kí tiẹ̀ máa ní kinní kan, but mo realize pé kò kí ń ṣe mí nìyẹn. So tí má ti dá wà yẹn ní energy mi, ó máa ń build up gan. Mo máa ń gbọ́ nǹkan kan kàn lè wá sétí mi tí ọ̀rọ̀ tí mo ti gbọ́ rí. You know, mo kàn lè gbóhùn kan, mo sáré kọ́lẹ̀ kó tó di ayé phone, mo sáré kọ́lẹ̀, but ayé phone sí mo lè sáré record ẹ̀ sí phone mi. Then nígbà míì mo máa ń gba orin lójú àlá mi. Bí mo ṣe máa kọrin yẹn, bí nǹkan tó máa play sínú ẹ̀. So tí bá dọ́dọ̀ producer, tí nǹkan tó ń play, mo lè má lè explain ẹ̀. But tí nǹkan tó ń play ò bá jọ, màá sọ pé kò jọ. Tó bá ti di, màá ní yes, òun nìyẹn. Even èyí tí mo kàn máa ń gbọ́ létí mi, bó ṣe máa play sí everything, mo máa gbọ́. Then to put everything together, it is life that inspires me. My own story, other people's stories, nǹkan tí àwọn èèyàn go through. Then tí bá ń wo film, èmi number one fan Nollywood, èmi rèé, Yorùbá Nollywood, I love them, like, you know, because there are stories that they put down tó máa jẹ́ kí èèyàn ronú. Make so irú nǹkan báyìí ṣẹlẹ̀ láyé, really, Olúwa, why tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ and all of that. So everything life, then èmi mo máa ń fi gbogbo ìrírí mi sínú àwọn orin tí mo máa ń kọ. Lóòótọ́, èèyàn máa choose bó ṣe máa sọ story ẹ̀, but I don't shy away from telling my stories because ìgbà tí èmi wà ní wilderness experience, èmi ò rí àwọn èèyàn tí màá fojú jọ. Mo dẹ̀ mọ̀ pé my life is too small to be the focus of my life. So nígbà tí èmi ti kọjá bẹ̀, èmi fẹ́ káwọn èèyàn fojú jọ mi, kán lè sọ pé, ah, tí Ṣọlá Allyson bá lè làlùyọ́n bíbà, èmi náà ṣe, and ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà. So my pains, my vulnerabilities, my victories, everything, life ni mo máa fi ló máa inspire me for my songs.
A lot of people, especially younger generation, wọ́n ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Let's take for example, ibi tẹ́mi àti yín ti wá. Growing up, Aunty Ṣọlá, you know how it was. Gbogbo wa la mọ́ra wa.
Bẹ́ẹ̀ni.
Tá a bá jọ gbé, tó bá jẹ́ pé àwọn tó ń wà ní boarding school, àwa tá a wà ní day ni, a bá ti ríra, ó ní particular place tí gbogbo wa ti ń pàdé. Do you understand?
Yes.
But Ikorodu, for example, is not what it used to be.
Honestly, honestly. Ah.
A lot of people, one of the reasons tá a fi gbé kínní ilẹ̀ is to inspire the younger generation to see us as leaders and people to reckon with. What of wisdom, what of advice wo lẹ ní for that Ikorodu boy watching us now, tí wọ́n ṣe rádaràda, tí wọ́n ṣe yánmayànmá? Ẹ advice.
Well, word of advice sí mi ní ni wípé alákọ̀ọ́kọ́, whoever you are, your background doesn't have to keep your back on the ground. Ibi tí èèyàn ti wá, I mean, like you said, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ibi tí èèyàn ti wá ò matter. Nǹkan tí èèyàn fẹ́ fi yẹn ṣe òun ló matter. So now I can proudly say I am from the Ijomu part of Ikorodu, and I grew up in that place, and I am a good product. We grew up in that place. Àwọn oríṣiríṣi ẹ̀ka wọn máa dárúkọ sí. So Where you have come from, àwọn generation yẹn, àwọn tó bí wa, àwọn tí wọ́n rè wá, àwọn tó wò wá, nǹkan tó mọ̀ náà fún wa yẹn. Àwa la máa wá evolve. You can't stay in the box that they have put for. It's not their fault. They meant well. Bó ṣe yé wọn ló ṣe ṣe. But ìmọ̀ ń lọ síwájú, evolution ṣẹlẹ̀. Are you evolving? So are you supposed to say, oh, that it is because my father was like this, it's because my mother was like that's why I'm like? You don't have an excuse. Your life is in your own hands now. What are you doing about it? There are many Industrious people from Ikorodu.
Ṣe.
Is that ṣé irú group yẹn lẹ́yìn fẹ́ belong sí? Àbí àwọn tó máa sọ pé Ìkòròdú, máa sọ fáwọn èèyàn tó máa sọ pé àwọn Ìjẹ̀bú ṣe kíní kan, àwọn Ìkòròdú ṣe? No, ọmọ Ìkòròdú lèmi. And I'm an excellent minded person. My life shows it. So I mean, I'm telling them that láti lọ sílé ìwé, láti ṣe nǹkan tó yẹ kéèyàn ṣe, ó lè le. Ṣe bóbìnrin lèmi? You mentioned Ìkòròdú, but ó lè èmi ẹ máa sọ pé ẹ̀yin lé gungun mẹ́sàn-án, èmi lé gungun méje. Mo ṣe now, mi ò dẹ̀ fẹ̀yìn gbolẹ̀ kí n tó ṣe. How much more you, a guy? You can do it. Ayé ìgbà títí wa yẹn gan ló lè mọ̀, kò sí technology, kò sí social media, but nísìnyí awareness is everywhere for you. It depends on what you choose to do. And I hope somebody is watching me that is thinking of recalibrating and doing things differently. Tó máa fi mọ̀ wípé torí pé mo wá láti ibì kan, ó ṣe kinní kan, èèyàn ò mean wípé mo láti dúró síbẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu ọmọ yín, ọmọ kò dún ọ̀gá ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ rúmalẹ̀ àfìlẹ̀jà, Olúṣọlá Allyson. Àǹtí Ṣọlá, a fẹ́ go down memory lane.
Okay.
Segment yẹn la pè ní láyé àtijọ́. Ṣé ẹ ti ready kájọ travel?
Mo rò bẹ́ẹ̀.
Ó ti yá.
Torí ẹ̀rù ń bà mí gbé.
Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀.
Okay.
Kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run.
All right.
Láyé àtijọ́ ló kàn báyìí. Àǹtí Ṣọlá, ẹ wo àwòrán yìí.
Oh, mo rántí. Ah, ah, mi ṣe ní rántí.
Ó yá.
Màmí ya kìíní kan. Kìíní lantern rèé now.
Ẹ kí náà ń pè ń gbà yẹn?
Oh my goodness, mi ì rántí, but àmọ́ mọ́.
Ẹ kí làwọn features tó ní, àwọn kí ló ní?
Òun náà máa ń fòwú sínú ẹ̀. Sometimes àwọn ẹlòmíì máa fi pin sí òwú yẹn láti fi, ah ah, mo rántí now. Ọ̀dọ̀ màmí ya mọ́lẹ́sẹ̀. Ṣé mo rántí? But mi ì rántí nǹkan tó ń pè é.
Àtùpà.
Yẹ àtùpà ní lantern, but nǹkan tó ń pè lè mi ò mọ̀.
Òun ní ìgbówù ni wọ́n máa ń pè láyé ìgbà yẹn.
Gbówù, Ok, mo rántí sí. Mo ṣàwọn kó máa wà nù lantern, a máa yí sókè, a máa yí sílẹ̀. Tí orí ẹ̀yẹn bá ti dúdú, a máa gé kúrò, because ó máa ń ṣe eruku tó bá ti á tún fà sókè.
A gé kúrò. Èèyàn á tún fà míì sókè. Àmọ́ láyé ìsìn, torchlight ò gbàyè mọ́, rechargeable ò gbà.
Ah, ah,
Ah, Ọlọ́run ṣàánú.
Ayé ti yí padà.
Ayé ti yí padà. Now, in all of your albums, two questions ni mo ní. Èwo ni ó wà most challenging nígbà tẹ́ fẹ́ gbé kalẹ̀? Then èwo ni ẹ really love jù? Kò sí béèyàn ṣe lè bímọ pé bí méjì, wàá ṣáà ní kan tó máa fẹ́ràn jù kan lọ, even tá a bá fi hàn, you know what I mean? So èwo ni ó wà most challenging, then èwo lẹ nífẹ̀ẹ́ sí jù?
Ní gbogbo albums ló máa wà challenging, and nítorí pé, like I said, èmi máa ń gba àwọn orin mi ni, ó máa wà challenging fún because I'm a trained musician. Mi kàn ní rí nǹkan kan kíkọ̀ ṣe, máa wo ibi tí note yẹn ti bẹ̀rẹ̀, tó máa resolve sí, nǹkan tó máa play síbẹ̀, èmi àti wọn, mo lè, èmi kọ́ ni mò ń play ẹ̀, ọ̀bọ̀n máa jókòó síbẹ̀. Producer máa sọ pé no, eléyìí no, kò tí ì tẹ́ mi lọ́rùn. Tí bá délé, má ní mo gbọ́ bẹ́ẹ̀ yẹn, jẹ́ aláti tún bẹ́ẹ̀ yẹn ṣe, 'cause ní school, a whole session ni mo fi ṣe ear training and keyboard. So tí nǹkan kan máa dún bẹ́ẹ̀ yẹn tí mi ò bá, for instance, album mi tí mo ṣẹ̀ ṣe tán yẹn, there was something tí producer yẹn ò gbọ́, a dẹ̀ ti ṣe tán. Mo wá sọ fún pé nǹkan kan wà between 1 minute kìíní kan. Ó wá ní no. Later tó wá faraba, ó wá ní báwo lẹ ṣe gbọ́? Mo ní mo gbọ́ náà ni, because I mean, I'm trained. So iṣẹ́, gbogbo iṣẹ́ mi ló máa ń wà challenging, because kò kí n ṣe pé mo kàn sọ pé àwọn orin kìíní kan ló rìn sí, jẹ́ kí n lọ kọ́. Tí máa gba orin yẹn, máa wá lo ìmọ̀ tí mo ní láti gbé kalẹ̀, because ọ̀tọ̀ ni kéèyàn ní ẹ̀mí, ọ̀tọ̀ ni kéèyàn ní ìmọ̀. Sometimes tí ò bá nímọ̀, tí ẹ̀mí bá ń sọ nǹkan fún èèyàn nímọ̀ bí èèyàn ṣe máa gbé kalẹ̀. So gbogbo ẹ̀ ló máa ń wà challenging fún mi, and I'm not saying it for PR reasons. Tí máa sọ pé gbogbo orin mi ni mo like, because I mean, ṣé tóbìnrin ni máa sọ pé kò wà special sí mi, àbí tọmọ, àbí tí mo ń kọ nípa ìrètí? Like I said, mo máa ń fi gbogbo ọgbẹ́ tèmi náà ti gbé, àti tó ti jiná àti tí ò tí ì jiná, gbogbo ẹ̀ ní máa ń fi hàn. So kò sí experience mi kankan tí ò special sí mi. So gbogbo orin mi ló special sí mi because they are talking of different things in my own experience, in my own journey.
Mi ò ní fi nǹkan kan pamọ́. Mo lè decide pé nǹkan kan ni mi ò fẹ́ sọ, because àwọn ẹgbẹ́ kan wà tó máa jiná, àwọn kan wà tí ò lè san láéláé. That is the truth. Okay, pé mo fẹ́ dàgbà sí, mi ò experience dídàgbà sínú home, ó sì máa ń dùn mí tí bá rí àwọn ọmọ mi tó ń bá wọn ra wọn ṣeré àtẹ̀gbọ́n àtàbúrò, tí bá rí bẹ́ẹ̀ mi ṣe ń ṣe sí wọn, bí bàbá wọn ṣe ń ṣe wọ́n, pé ah, kémi náà ti experience kìíní lọ́jọ́ kan. Mo ti wà okay, mo ti di àgbàlagbà ti tèmi, but kí n tiẹ̀ rẹ́ nìkan tiẹ̀ pè mí pé Ṣọlá, tí mo mọ̀ pé out of ìfẹ́ ni o, kò ń ṣe àtọ̀pọ̀ ọmọ mi ti blow, ó máa fún mi lówó o. Ṣé mo rún nǹkan mẹ́sàn àwọn irú àwọn yẹn ò lè sọ.
Kájọ máa ṣàríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin.
Sọgbọ́dọ̀ ní dúró àrẹwà àdúmọ̀dán obìnrin rọ̀ gbọ́dọ̀ Adédọ́yìn lẹ́ọ̀ ẹgbẹ́rẹ́ ọmọ gẹ̀ẹ́sì kákó.
Ètò Adédoyin. Olórin, eléré, àwọn ìràwọ̀. Ètò Adédoyin. Adarí òṣèlú, agbáṣà lárugẹ.